Now, ẹ já máa lọ lórí ètò mú gbádùn yín báyìí.
All right, sir. Because mo kàn fẹ́ béèrè ojú nǹkan bíi mẹ́ta bíi mẹ́rin lọ.
Ẹ lè béèrè, ẹ lè sọ̀rọ̀ ni ẹ pé èmi ò ń ṣàlejò yín, ẹ̀yin làlejò mi lórí ètò.
Kí bá Mi sọ sórí ẹ lórí ni pé.
Ẹ bẹ́ẹ̀ yìí náà ṣe ń sọ làwọn èèyàn ń gbọ́. So mo rí pé àwọn ọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ tàn mọ́lẹ̀ rẹ̀ yẹn, ẹ jẹ́ ká jọ sọ báyìí kí gbogbo yẹn lè bá gbọ́.
All right. Fóònù Mohbad tó lòkò tó kú, níbo ló wà? Then secondly, fóònù mi contract láti on the 15 September sí on the 15 November 2022. Line tó ń lò, kí wọ́n gba court order, kí wọ́n gba police report, kí wọ́n lọ sí ọ́fíìsì line tó ń lò, gba kóòdù gbogbo kí message call tó orí fóònù yẹn, gbogbo nǹkan tó ọlọ́pàá sọ pé wọ́n ń trace, wọ́n ṣe kinní yẹn, ẹ̀kọ́ máa fojú mímu wọn láti bẹ̀yẹn. Kò nídìí pé à ń fa àgùn àṣekínní kọ́kọ́ kọ́ ṣe kọ́ tó máa ṣe kán sí ọmọ ọlọ́mọ kó lọ sinmi. Then pa tó ń pè ní kí ló ń porúkọ ẹ̀ yìí gan, Darusa.
Darusa.
Bàbá àwọn mi sọ̀rọ̀ ní court wípé ọ̀rọ̀ pósí tí wọ́n ní wọ́n rà, bàbá Mohbad sọ̀rọ̀ pé ọ̀rọ̀ pósí tí wọ́n ní wọ́n rà, wípé òun kọ́ lòun rà pósí, pé Darusa ló wà ní kí ẹ̀ pósí.
Ẹ bàbá Mohbad sọ bẹ́ẹ̀.
How come tí wọ́n fi ₦1 million pósí tí ò size ọmọ tí wọ́n spend ₦1 million lórí ẹ̀, ta ló bend ọrùn Mohbad nínú pósí yẹn? Kán bá wa bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Then a tún fẹ́ mọ̀, ṣé pa ní Darusa jẹ́ sí Mohbad kó tó kú ni àbí ẹ̀gbọ́n Wùnmí? A fẹ́ mọ̀.
Àwọn nǹkan tẹ́ béèrè, èmi náà máa máwọn béèrè kọ̀ọ̀kan wá báyìí because nígbà tí arákùnrin kan sọ̀rọ̀ láti Ìkòròdú, wọ́n pe onítọ̀hún ní Obama.
Then
Obama ló ṣàlàyé fún wa wípé nígbà tí Mohbad wá sí àdúgbò, ó ló sọ fóun wípé Darosa pa òun ni, ó ní ṣejú rẹ̀ náà ní pẹ́ẹ́ Darosa dẹ̀ wà ń bẹ̀, àwọn dẹ̀jọ́ dì mọ́ra wọn. Ó ní ṣùgbọ́n nígbà tí Mohbad kú tán, ó ní Darosa wá sọ pé òun ti di ẹ̀gbọ́n Mohbad. Ó ní lẹ́yìn ọ̀rẹ́yìn tán tó wá sọ pé àkáàtì ẹ̀pẹ́gbọ̀n náà ló jẹ́, kò yẹ kó tí máa post nǹkan sórí social media. Wọ́n ní ló tún ṣẹ̀ wá sọ pé ẹ̀gbọ́n Wùmí lòun jẹ́ o. So according to bí Obama ṣe sọ ní Kòròdú, òun nìyẹn.
Ok, wọ́n ní láti invite àwọn méjèèjì.
Ìyẹn tani àti tani àti tani?
Ṣé wá Obama yẹn àti Darosa.
Ok, àti Darosa, ok.
Ọlọ́pàá ní invite àwọn méjèèjì. Then ṣe rí ọ̀rọ̀ DNA tí bàbá Mohbad àti Mohbad tí wọ́n bá kẹhùn sọ̀rọ̀ ń sìn, wọ́n á padà kẹtọ́ sáré lọ́jọ́ iwájú, because in the next 10, 15 years to come, tí ọmọ Yorùbá ṣọmọ Mohbad, olótù òun náà lẹ́nu pé ẹni tó jẹ́ real father ọmọ yẹn á padà yọjú, á dẹ̀ claim gbogbo nǹkan tí wọ́n bá fún ọmọ yẹn ní ìsìn lọ́jọ́ iwájú. By then, a lè má gbọ́ sí mọ́.
A lè má gbọ́ sí mọ́.
Bẹ́ẹ̀ ni. Bá kẹhùn sọ̀rọ̀ ń sìn, wọ́n á padà kẹtọ́ sáré. Wọ́n á sọ pé ọwọ́ ẹ̀ kí Mohbad lè fọmọ sílẹ̀ sáyé kọ́ máa ṣe kínní tí wọ́n bá ń ṣọmọ Mohbad, tó bá yá, ẹni tó lọ mọ́ àwa gbọmọ ẹ̀.
Torí pé ẹni tó bímọ, ẹni tó bí ọmọ ọmọ ẹni tó bímọ fún.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, so ọ̀rọ̀ yẹn máa difficult gan lọ́jọ́ iwájú bẹ́ẹ̀.
So ó máa difficult because èmi lè má sí mbẹ̀, ẹ̀yin lè má sí mbẹ̀, anybody lè má sí mbẹ̀. So easily, game tó ń play fún wa sí i ọjọ́ iwájú ó máa take over easily because case àti die down. Gbogbo kọ́tà ṣe é sì mí pé kí lẹ́yìn fresh ní gbogbo wa ló ṣe ń dùn wá pé ọmọ yìí a fẹ́ mọ bó ṣe lọ, kí wọ́n lọ gbá bọ́ọ̀sì wrong side. But tí yàrá bá ṣe findings yẹn dáadáa for now, right now tó ṣe hot yẹn, tó bá lọ fi levity hand mú ọ̀rọ̀ yẹn, gbogbo nǹkan tó bá fún ọmọ yẹn tó jẹ́ ogún Mohbad, tọmọ yẹn bá yẹn rí tiẹ̀ in future, ẹni tó ní ọmọ gangan á padà á claim ọmọ tó dẹ̀ yẹ pé nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ sí á padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Then kò ní sí evidence. Mohbad yìí kò ní sí proof látọ̀dọ̀ pé a fẹ́ lọ ṣé nígbà tó bá ti di skeleton kí la fẹ́ fi lọ́pàá fẹ́ lọ ṣe test, a fẹ́ fi prove again? Nothing.
Kò ṣeé ṣe mọ́gbà yẹn.
Nọ́mbà yẹn.
Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí wọ́n ń gbé káàkiri sí pé Wùmí ò nífẹ̀ẹ́ bàbá Mohbad, bàbá Mohbad náà ò nífẹ̀ẹ́? Kí lẹ rò pé a lè sọ sáàrin, àbí kí lẹ rò pé bóyá ó ń fà á?
Ṣé rí láàárín yẹn, wọn ò lè nífẹ̀ẹ́ ara wọn, torí tí òun bá jẹ́ ẹni tí ìrìn ẹsẹ̀ ẹ̀ mọ́, bàbá ọkọ máa nífẹ̀ẹ́.
Tó ti yẹ yín sà.
Ó yé mi dáadáa, ó yé mi dáadáa.
Bàbá ni wọ́n máa gún bọ̀ tí ìyàwó ò bá ti rìn ní ìrìn tó tọ́, bàbá ọkọ ò lè like ìyàwó ọmọ ẹ̀.
Pé ìrìn Wùmí ò tọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn èèyàn ń sọ̀rọ̀ yẹn káàkiri káàkiri.
Ìrìn
Kí ló fa tó fi ń sọ pé ìrìn Wùmí ò tiẹ̀ tọ́ tí gbogbo èèyàn ń tẹnu mọ́ káàkiri náà?
Ẹ ṣe sà. Kí Mohbad tó kú jọ́tọ̀ lọ ṣe show, kí ni ó transpire láàrin àwọn méjèèjì kí wọ́n tó kúrò nílé tí wọ́n ń fàánú mọ́tò? Kí ó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé láàárín 48 hours lódolóògbé tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ àtìyàwó láàárín 48 hours. Then kí Wùnmí náà sọ fún wa nígbà tí Mohbad wà láyé tí wọ́n ń bully ẹ̀, èèyàn mélòó ló sọ fún? Social media mélòó ló pariwo nǹkan báyìí lọkọ òun experience o? Kí ni reason tí wọ́n fi ń bully Mohbad? Mohbad ò jẹ̀yàn lówó, àgbọ̀ pé ó jẹ̀yàn lówó. Bó tilẹ̀ pé Sam Larry sọ pé òun send 2 million sí, kó fún wa ní proof transaction 2 million yẹn, date tó send díẹ̀, báńkì tó fi send díẹ̀, kó jẹ́ ká mọ̀. If not, pé bóyá ọ̀rọ̀ àṣírí pé wà pé bóyá torí ọmọ òṣù ọmọ lọ́jọ́ iwájú lọ́ ṣe ń bully ọmọ yẹn, lọ́ ṣe ń nà káàkiri. So there are so many things to attack. Mohbad fúnra ẹ̀ ti jẹ́ kí case yẹn easy fún wa, but a lọ ní right ibi tí ọmọ yẹn gbọ́rọ̀ ẹ̀ gbà. Àwọn ọlọ́pàá ọmọ ọba lọ sí right direction, kó provide Mohbad, kí wọ́n access fún Mohbad, kí wọ́n backdate gbogbo call transaction Wùnmí lórí fóònù tí Wùnmí gangan from 15 of September the year wáyé sí 15 of November 2022. Ẹ̀rí pé gbogbo nǹkan tá à ń sọ yìí, case close ni.
But ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan pé lára ìdí tí Wùmí àti bàbá Mohbad ò fi lè nífẹ̀ẹ́ ara wọn, ọ̀rọ̀ ilẹ̀ ń bá bọ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, ṣé wàá pé Mohbad bá Wùnmí ní Marlians ni?
Bẹ́ẹ̀ ni, bá a ṣe gbọ́ nìyẹn, bá a ṣe gbọ́ nìyẹn.
Kí Mohbad tó débẹ̀, ó ti láwọn tí Wùnmí ń bá ṣe, because bàbá mi náà sọ pé there was a bàbá Mohbad sọ pé, sorry, pé there was a time tí Wùnmí tó fi oògùn oorun sínú oúnjẹ Mohbad.
Pé tí Wùmí fi oògùn oorun sínú oúnjẹ fún Mohbad tó jọ́kọ̀ ẹ̀ ńgbà yẹn.
Tí Wùnmí Bẹ́ẹ̀ni, wípé ó padà lọ sí ìmọ̀ ẹnìkan nínú Marlians yẹn náà, ìyàwó girlfriend ẹni yẹn ká wọn, ó wá sọ fún Mohbad pé nǹkan báyìí ni ọkọ òun àti ìyàwó ẹ̀ ń ṣe. Mohbad lọ sọ fún bàbá ẹ̀ ńlé pé nǹkan báyìí ni ìyàwó òun tún ṣe o. Sà, ṣé rí àwọn ọ̀rọ̀ yẹn, ó wà ìdí gan tí wọn bá fún mi ní thorough investigation sà, ọ̀rọ̀ yìí ó kò máa die down, ó kò máa die down ni pé tó bá yá, gbogbo ọlọ́pàá bá ṣe tó lọ wájú, tó lọ ẹ̀yìn, tó lọ wájú, tó lọ ẹ̀yìn, tó bá fi tó bá 6-7 months, ààrẹ gbogbo wa sára, gbogbo ara ní nǹkan tá a fẹ́ gbájúmọ́, gbogbo ara ní nǹkan tá a fẹ́ fi time wa ṣe. So ọlọ́pàá máa yẹ kí kinní yẹn, wọ́n máa fi everything and á fi falẹ̀ kó fi everybody sára kí case ẹ̀ lè die down. I'm telling you the real fact, that's the way Nigeria police operates. Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, bọ́n ṣe operate nìyẹn.
Ṣé pé àwọn ọlọ́pàá máa rò pé tí case yẹn bá ti pẹ́, ọkàn àwọn èèyàn ó ti máa kó ń bẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan?
So ìlú tó bá ti Ẹ̀sùn ìrẹsà ẹ gbogbo ọlá ní nǹkan tá a fi time wa ṣe, but as e dey hot now, àwọn nǹkan tó yẹ, ìgbésẹ̀ tó yẹ kó gbé, wọn bá wa gbé. Imagine CCTV camera ilé Mohbad, wọ́n àlejò lè lọ bẹ̀ lọ tamper ẹ̀, ó lọ́wọ́ onílé nú nígbà tó pé CCTV tó wà on kó tó kú, nígbà tó wá kú tán, ẹ fẹ́ access CCTV camera, ẹ wá ní kò ṣiṣẹ́ mọ́. Eégún àtìró wọlé, èèyàn àtìró jáde sà. Ta lè mọ̀ pé eégún àtìró tó wọlé náà lèèyàn àtìró tó bọ̀ta? Gbogbo kíní ó ti wà glaring, ọkọ̀ mọ̀mọ́ fa kíní fún wa ni.
Tí wọ́n bá ní kẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí pókè o, à ń fẹ́ kẹ́ ẹ ran ọlọ́pàá lọ́wọ́ pé kẹ́ ẹ fún wọn ní ìmọ̀ràn lórí ọ̀nà tí ẹjọ́ yẹn fi lè tètè yanjú, àwọn eré àwo, àwọn eré àwo, àwọn eré àwo lẹ máa tọ́ka sí fún wọn?
Fine, òun ni mo kọ́ sọ lákọ̀ọ́kọ́ ẹ̀ pípọ́ fóònù mi láì tó lò kò bá jẹ́ MTN, MTN lọ backdate láti on the 15 September ọdún tàwa yìí sí 15 November 2022. So contract láì gbogbo láì yẹn, message ni o, call ni o, ẹni tó wọlé síbẹ̀, contract, that's number one. And secondly, CCTV camera yẹn, báwo ló ṣe bàjẹ́? Ọwọ́ wo ló ń tamper ẹ̀? At least wọ́n máa ní nígun kan, ní igun lẹ́kìnní, igun lẹ́kejì ní street, there must be CCTV camera. With the help of those three angles, a lè mọ nǹkan tó ṣẹlẹ̀ nílé Mohbad.
Sà?
Mò ń gbádùn yín dáadáa, mò ń gbádùn yín dáadáa.
Then ìyá tó bí Mohbad gangan, mo sọ láti sọ kínní, òun gangan wà náà tó jẹ́ pé Mohbad tètè kú, torí nǹkan tó wọ̀n sí ìyá yẹn ó pọ̀ ju ìtọ́wọ́sọ bàbá Mohbad lọ́gbà tí Mohbad wà láyé.
Ẹ̀ẹ́n, pé n tó hàn sí ìyá ó pọ̀ ju ti bàbá lọ.
Bẹ́ẹ̀ni, because ìyá ní 70% àti rí Mohbad when he was alive than bàbá ẹ̀, according to bóun náà ṣe sọ, bí ìyá yẹn náà ṣe sọ fún ẹgbà yẹn bàtí Mohbad ẹ̀jẹ̀ kú. Ó náà nǹkan tí Mohbad ti sọ fún ìyá pé òun experience nílé Naira Marley. Ìyá abiyamọ ní ẹ, at your age, tó bá kú fọ́mọ at that moment, ayé ò parẹ́. Òun kọ́ number one person wa kọ́ kú fọ́mọ. Ok, nígbà tó pé kọ́ máa pa ẹ́, kọ́ máa pa ẹ́, sọ́mọ yẹn padà kú sí. Tó bá kẹrùn sọ̀rọ̀ ńgbà yẹn, ètò tó ń kẹsàrẹ́ ń sìn wọn ní kẹsàrẹ́ ń sìn.
Nǹkan dẹ̀ ti bàjẹ́.
Ó ti bàjẹ́ sá, ó ti bàjẹ́. So àbájá ni pé kọ́ jọ àwọn nǹkan méjì tí mo sọ nípa ọ̀rọ̀ Wùnmí yẹn, kọ́ bá wa trace ẹ̀, kọ́ bá wa trace jẹ́ ọ̀rọ̀ DNA, wọn ò gbọ́dọ̀ fọwọ́ gbàdánù. Tó bá fọwọ́ gbàdánù,
Wọn à gbọ́dọ̀ fọwọ́ gbà dànù.
bẹ́ẹ̀ ni, because gbogbo donation tó bá ṣe, gbogbo lẹ́tà tó bá file, tó bá jà fún Mohbad, tó gba ogún ẹ̀ lọ́wọ́ Marlians, tó bá kó fún ọmọ yẹn, tó bá yẹ pé ọmọ àlè ni, mo sọ láti sọ pẹ̀lú language yẹn o, lọ́jọ́ iwájú, ẹkún tí wọ́n fẹ́ sún sìn, wọ́n á sún ọjọ́ iwájú wọn ní rẹ́ni rẹ̀ wọ́n o.
Nkálukú tiẹ̀ tí wọ́n fẹ́ máa dà, ọ̀pọ̀lọpọ̀ gan ló ń dá sọ̀rọ̀ yẹn tí pé yóò ti darúgbó ńgbà yẹn tó bá dọjọ́ iwájú yẹn.
Ẹkún ọjọ́ ọ̀la ni ẹkún old age, wọn ò ní rẹ́lìtì tó fall back mọ́ sí. Nǹkan tí mo sọ fún yín nìyẹn o. Then nípa aṣọ funfun sà, ọmọ Yorùbá ní, ọmọ Yorùbá ní mí. Aṣọ funfun tó ní Wùmí fi sínú pósí àbí orí pósí Mohbad, tá a gbọ́ pé ó fi sórí pósí Mohbad àbí inú pósí Mohbad. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, mò ń gbádùn yín dáadáa.
Ọ̀nà mẹ́ta ni nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, jẹ́ pé tí tó bá ró òkú àbí tó rí pé òkú yìí fẹ́ jà, tẹ́ bá rí pé èèyàn jókòó sórí mọ́tò tí pósí òkú wà nú ẹ̀ tó ń gbé lọ, ṣé ẹni tó jókòó sórí mọ́tò yẹn, ó lè máa kí ogbà aládùúgbò, ó lè gbé kíní coverage àti pé òun ṣe kíní, irọ́ ló ń pa o. Ó jókòó tẹ òkú yẹn mọ́lẹ̀ because ó mọ̀ ń pa bí òkú yẹn ṣe kú. Àgbà ilẹ̀ Yorùbá, ọmọ bíbí ìlú ilẹ̀ Yorùbá, abúlé mu dàgbà sí, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín.
Ẹni ó bá jókòó lórí mọ́tò jókòó tẹ òkú mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó lọ́wọ́ gbòkú yẹn kú, kò fẹ́ kókú yẹn jà lórí òun ló ṣe ṣe ìgbésẹ̀ tó ní kó gbé òun nìyẹn. Ìgbésẹ̀ lákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì lọ́rọ̀ aṣọ yẹn.
Lọ́rọ̀ aṣọ yẹn.
Ìtumọ̀ aṣọ yẹn, bẹ́ẹ̀ ni, ìtumọ̀ aṣọ yẹn ni pé gbogbo tó bá ń wù wọ́n kó sọ o, gbogbo tó bá ń wù wọ́n kó jáde o, ṣùgbọ́n ilé aṣọ ìkélé tèmi fún ẹ lélẹ́yìí mo fi pa ẹ́ lẹ́nu mọ́ o, o ò gbọ́dọ̀ jà dọ́dọ̀ mi.
Ah
Aṣọ tèmi rà fún ẹ.
ah.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Bọ́tẹ́ tí taṣọ yẹn bá wá rí bẹ́ẹ̀, onítọ̀hún tó bá jẹ́ kó ti jẹ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó sin òkú yẹn, ìgbà tó ti wá wú òkú jáde ńkọ́ báyìí, taṣọ taṣọ?
Bàbá, ìgbà tí òkú tí wọ́n kọ́ wọlé yẹn, òun ni iṣẹ́ tó fẹ́ ṣe. Ṣẹ́rí ọtún òkú wọ́n ṣe gbogbo ẹ̀ yẹn, iṣẹ́ ti dáhùn already. Àyàfi tọ́lọ́hún bá mọ̀ ọ́ mọ̀ fẹ́ gbẹ̀san látara òkú yẹn nìkan ló kù.
Torí àwọn èèyàn kan sọ̀rọ̀ pé Ọlọ́run tó máa mú àwọn tó ju aṣọ síbẹ̀, wọ́n ní kápẹ́ túmọ̀ tẹ́ ẹ̀sọ́ yẹn náà lásán yẹn bá ní lóòótọ́, wọ́n ló túmọ̀ sí pé iṣẹ́ wọn tó ti já nìyẹn o. Tọ́rẹ́ tó ju aṣọ síbẹ̀ kò mọ̀ pé wọ́n máa padà wú òkú jáde. Ìyẹn ńkọ́?
Tẹ bá ṣèwádìí lọ́wọ́ àgbàlagbà dáadáa, wọ́n á jẹ́ kó yé yín pé iṣẹ́ ti dáhùn. Orí ọ̀fẹ́ nìkan tọ́lọ́hún bá mú, tọ́lọ́hún máa fẹ́ jẹ́wọ́ agbára ẹ̀ pé lóòótọ́ èmi ni Ọlọ́run ni òkú yẹn máa padà jà. Tọ́lọ́hún máa fẹ́ jẹ́wọ́ ni iṣẹ́ ti dáhùn, wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe.
Agbára Ọlọ́run nìkan ló ṣẹ́kù.
Ló ṣẹ́kù bá nsà bàbá mi, agbára Ọlọ́run nìkan. Ẹlẹ́ẹ̀kẹta, tí òkú bá kú tíyàn lọ́wọ́ sí i, nígbà tí wọ́n ń wẹ òkú yẹn, tí náà tó lọ́wọ́ sókè bá ní access àti ré èékánná ọwọ́ àti èékánná ẹsẹ̀ òkú yẹn kó tó sin ẹ̀sà, kí wọ́n fi ìbọn lé òkú yẹn lọ́wọ́, kò lè ṣe kankan.
Àwọn àṣírí yìí máa wà lágbára bẹ́ẹ̀ ṣe ń sọ yìí o, ẹ̀rù sì ń bà mí.
Ẹ mọ̀ Yorùbá, ẹ̀sà ìṣẹ̀ṣe wà tí wọ́n yẹ kí wọ́n sọ kankan fún yín kú.
Yọrí tí wọ́n bá fẹ́ tọ̀ nílànà pé kábí tilé tọ̀. Ewé kan péré ni ewé, màá fún yín lórúkọ ewé yẹn, ewé obì ẹdun ni. Ẹja méje sọ́tún, ẹja méje sósì. Àtẹ́bá mú àwọn magí, àlùbọ́sà, gbogbo ewé nípa fún ìjọba papọ̀ pẹ̀lú ẹ̀. Nínú pé 50 tó wà ń pa ẹ̀, tó bá ń dárúkọ wọn, ewé yẹn á máa mú wọn.
Hey.
Nǹkan tí bàbá tó wá náà, bàbá tó wá fi mú ó lè lábúlé ńgbà yẹn nìyẹn. Tàbá ti jẹ́ran jẹ́nu ìṣàsùn, ọ̀rọ̀ kan máa ń pọ̀ lágbolé. Ta ló jẹran ẹnì kan?
Wọ́n máa fi mú yín.
Bàbá ti lé báyìí, oníkàlùkù máa tọ̀ sára ni, tó bá mọ̀ pa máa jẹ́wọ́ ni. Lẹ́yìn ewé.
Oníkálukú á máa gbọ̀n.
Lẹ́yìn ewé yẹn, ìdájọ́ ló kù. Ṣe ẹni tó bá mọ̀ nípa ẹ̀ ńgbà yẹn, ká tó ṣe tẹ̀sí rárá lọ́jọ́ máa jẹ́wọ́ pé "Daddy, bá mi, èmi rẹ má bínú, lágbájá náà wà ń bẹ̀."
Pé ẹran yẹn dùn ló jẹ́ ń jẹ́ o, ẹ má bínú o.
Bẹ́ẹ̀ ni sà.
Now,
Mo lọ fà.
ẹ já lọ sórí ọ̀rọ̀ àwọn ọmọọṣẹ́ Naira Marley.
Ok sà.
Wọ́n gbé ọ̀rọ̀ kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní gbogbo àwọn èèyàn tí ó ti sọ pé Naira Marley ló pa Mohbad tẹ́lẹ̀, wọ́n ní àwọn èèyàn yẹn parọ́ mọ́gà àwọn ni. Wọ́n lọ́dẹ̀ ṣetán láti jẹ́ pé káwọn gbé gbogbo wọn lọ sílé ẹjọ́. Ojú wo lẹ fi rí yẹn?
Ẹ rí àwọn tó ń sọ̀rọ̀ yẹn, mo sọ láti lo slang yìí, àìmọ̀kànmọ̀kàn ló ń dà wọ́n láàmú. Torí Yorùbá máa ń pè kan pé pàṣọ tá a fi nà yálé, ó sì wà lórí àjà fún yàwó. Àwọn sì ń jẹ lọ báyìí ni. Wọn ò fi ọ̀rọ̀ DJ Splash, wọn ò fi kẹ́kọ̀ọ́. There was a lady náà tí ìyá kan náà pariwo pé kàbá Naira Marley lọmọ yẹn náà, tí bí ọmọ yẹn ti kú sí ni o, bí ó ṣe ó ní ara gbọ́gọ̀gọ̀ obìnrin lọmọ yẹn, same kàbá Naira Marley lọmọ yẹn náà ti jáde kí tí Mohbad tó jáde. So many people ni wọ́n ti wà victim tí a gbọ́, nítorí pé Naira Marley, Mohbad yìí, ó jẹ́ ọmọ tó yẹ pé àkàndá ọmọ, orí ẹ̀ le, òun la fi gbọ́ sílẹ̀. Even voice note kan wà pé Blasmida ló sọ̀rọ̀ yẹn o, bóyá bọ̀bọ́ yẹn ò disclose ara ẹ̀ ń gbà yẹn. Ó ní nígbà tóun fẹ́ wọ ọ̀dọ̀ Naira Marley, ẹnìkan jẹ́ kó yé òun pé ibi tó ń lọ yìí o, it's no no go area. Ó ní 4 days lòun fi wà lẹ́nu gate Naira Marley, jẹ́ pé Mohbad yìí àti Blasmida ló ń fún òun ní oúnjẹ, pé ọ̀bàṣọ́ tó time kan tóun tún fẹ́ lọ sọ́dọ̀ another record label, pé the same Naira Marley ń jẹ́ kó yí ẹni yẹn pé sign òun lòun o, kọ́ máa help òun, if not pé Wizkid ló send $5,000 òun gbà tóun fi manage life gbà tóun sunkún lọ bá. So many victims ti wà, but àwọn eléyìí wọ́n ti brainwash wọn. Ọmọ ọdún mélòó ni wọ́n? Ìsọdọ̀gbàjú náà ló máa bá bí 30 years àbí 27 àbí 29 years. Ọmọ kéékèèké ló pọ̀ nù wọn, àwọn ọmọ ojú ọ̀rọ̀ lásán tí wọ́n ọ́zù. Ṣé mọ̀ pé ọmọ kékeré tí orí kankan rí, tó bá fi nǹkan kékeré jùlójú báyìí, á rò pé òun ti arrive ni. Imagine, ṣé rí ọmọ Mohbad yìí, mi ò mọ̀ rí, mi ò ń gbórin ẹ̀. Ìgbà tí tó bá ń pè orin ẹ̀, Naira Marley máa rò pé òun ló ní orin. Mọ́ orin tí Mohbad ń kọ tí mo máa ń gbọ́ ńgbà yẹn, Naira Marley máa rò pé ó ń kọ orin. Ó ń lo, mo sọ láti lo slang yìí o, ó ń lo glory so many upcoming artists láti step up tí àwọn èèyàn mọ̀. Sọ àwọn tó sọ pé àwọn fẹ́ ṣe kí ni nígbà ẹ̀yìn rẹ̀ yìí, tí ìdájọ́ òdodo bá wáyé o, tó bá wáyé, tóun náà bá fojú ara wọn rí pé lóòótọ́ ọ̀gá àwọn lẹ́bọ̀ lẹ́rù ní lóun ló pa o.
Ẹ ṣeun.
Ó dìgbà tí ọlọ́pàá bá sọ bẹ́ẹ̀ o. But gbogbo bullying harassment yẹn, ó hurt everybody pé wọ́n ṣe é fún un.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá dẹ́ confirm yẹn.
Wọ́n lè confirm yẹn. So after judgement, àwọn ọlọ́pàá àbí court tó bá rí i pé ọ̀gá àwọn jẹ̀bi, kò sẹ́ni tó máa kó wọn kó tó tọwọ́ mọ́ wọn bá aṣọ náà. So gbogbo ọ̀tọ̀ yẹn, side talk nìyẹn, kò tún kankan lára anybody.
Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan Naira Marley náà pé ń kó àwọn ọmọ ní kọ̀kúkọ̀, ó dẹ̀ ń ṣe àwọn ọmọ lọ́nà. Òun fúnra ẹ̀ gán sọ pé ó lóun ọmọ kankan pẹ̀ pé òun ìṣerú yẹn bẹ́ẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Naira Marley, gbogbo wọn tó ní ta, wọ́n ní ta drug, ó ń fa àwọn ọmọ drug mu, ó ń kọ́ wọn ní kọ̀kúkọ̀.
Ọ̀gá mi, ẹ wọ, ẹ lọ́wọ́ gbogbo clips Naira Marley náà, ewu gbóná ti mú gbóńbẹ̀ openly ni. Ó yà mí lẹ́nu gbọ́dọ̀ sọ pé àwọn NDLEA Nàìjíríà fi Naira Marley jẹ́ ambassador. Mo rò pé for where, ibo náà ti ń ṣe? Ẹ lọ wọ ìṣì Naira Marley ní UK.
Kò ní good record ní UK. So àwọn gbogbo tó ń sọ yẹn, àwáwí ni.
Àwáwí ni.
Ọlọ́run, gbogbo clips Naira Marley tí wọ́n bá gbé, tó bá mu igbó àbí kó gbé drug níbẹ̀, ẹ lọ wò ó.
Kì í dẹ̀ ṣe pé báyà wọ́n fi ń ṣe fíìmù lásán àbí wọ́n kàn fi kọrin lásán.
Bàbá mi, wọ́n fi ṣe fíìmù, ọ̀fi kọrin, òun rí ni ìrísí ìsọ̀rọ̀ lọ́jọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àìmọye ọmọ youth tí orin Naira Marley ti báyé wọn jẹ́. Marlians, ṣèlú wọn ló gbé àwọn tẹ́tẹ̀lẹ̀, ṣèlú ọmọ wa wọ́n lo belt. Ní ìsìn, ẹ lè rí ẹni youth tó jọ́kùnrin kó fi belt ṣòkòtò mọ́. Ẹ máa máa gàdírìn ní títì láì gbé wèrè. Imagine, ó ti impose so many bad things sínú ọpọlọ ọmọ yẹn. Ẹ lè bá ẹ lè advice wọn, ẹ̀yin lẹ mọ́ ṣe mọ́. So olóòtú, nǹkan tí mi fẹ́ ṣìpì ní ọ̀rọ̀ ẹ̀ pẹ́ pé fún mi ní àǹfààní lẹ́yìn tó ti pẹ́ tí mo ti ń wá àǹfààní yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, tó ká mi lára tí mo ṣe rò níyẹn kí mo gbọ́dọ̀ ṣe interview yín lè ní kí n tiẹ̀ kúkú fọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Ṣé ẹ mọ̀ pé àwọn voice note máa ń pọ̀ ńlẹ̀ lóríṣiríṣi tó yẹ pé àkìráyè treat ẹ̀, á ti gbàgbé ìmíì síbẹ̀.
Tó wàá máa rò.
Bí ìgbà téèyàn bá gbàgbé owó sínú àpò, ó ní ọ̀rọ̀ àwọn voice note yẹn ṣe máa ń jẹ́ ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Now, inú àwọn èèyàn, inú wọn ò dẹ̀ dùn, ibi ìdájọ́ yẹn lọ́kàn wọn wà.
Ẹ ká lè rí ìdájọ́ òdodo náà ni wọn kọ́ mo sọ sẹ́yìn yẹn pé tó wọn lọ́kọ̀ bá lè try, at least ẹ bá dé head office bí MTN ní o àbí Glo ní o, kẹ́ ẹ mú pépà láti ilé ẹjọ́ àti police report òkè láì báyìí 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 o, pépà láti ilé, láti kóòtù rẹ o, pépà láti police station rẹ, a fẹ́ mọ báyìí báyìí nípa kínní yìí o. Wọn ò ní question yín, because I could remember nígbà tí mo ń ṣe lóòótọ́ ẹ̀kan ní Ọ̀yọ́, tí kan náà wọn staff mi, ó jí fóònù mi, ó fi pe girlfriend ẹ̀. Mo dẹ̀ load 1,500 nígbà mi fẹ́ fi pélé tó dáàdì mi strong ni. Lóòrù mọ́jú, ọmọọṣẹ́ mi yẹn ti lọ lo káàdì yẹn, ó ti fi pe girlfriend ẹ̀, ó dẹ̀ lò tán. Nígbà tí ìyẹn wá mọ kí mi pé bàbá kí báwo lára yí o, lọ́ba sóyìnbó fún mi pé mi ò ní enough credit lórí fóònù kiri. Ah, kí ló ṣẹlẹ̀ níbo? Mo dẹ̀, ó dẹ̀ ti delete number. Mo dẹ̀ bèrè lọ́wọ́ gbọ́n wọn tó wà lọ́ndà mi pé ẹ jọ o, ta ló lo fóònù lórí mọ́jú gbọ́n deny. Ok, kò sí wàhálà, bá pe MTN customer service. Nǹkan wọn bá ìṣẹ̀lẹ̀ wọn náà, ò lè sọ fún mi pé ó against ethics àwọn, pé àfi tí mo bá lọ sí proper bí a kì lọ report ní police station kí nìkan à lórí èlò. Ok, ẹ màá sì máa pè bí ẹ̀mẹ́ta, ẹnì kan ló sọ fún mi pé kí n lọ download app kan, MTN kan app náà pè fún mi gbà yẹn pé tí bá download ẹ̀, pé tí n bá call with that app, pé wọ́n lè assist mi. Mo lè lọ ra additional 1,500, mo 500 ṣe láti download app yẹn. Ṣùgbọ́n tí mo download app that same day, so fún òtún nọ́mbà yẹn, tí yẹn bá delete, tí yẹn bá tẹ nọ́mbà sórí fóònù mi tó delete ẹ̀, tí bá ń tẹ nọ́mbà yẹn, tó bá ti tí mẹ́ta mẹ́rin nọ́mbà bá rí tó bá rhyme, á gbé full nọ́mbà yẹn wá. Nígbà tí mo lo app yẹn tí mo wá pè, wọ́n sọ fún pé àwọn ò lè fún mi ní full nọ́mbà yẹn o, but àwọn á pé first three àti last three, ó máa kù méjì láàárín.
Ìyẹn nọ́mbà tó fi nọ́mbà yín pè.
Bẹ́ẹ̀ ni, pé àwọn á fún mi ní first three digits, last three digits, so àwa kù méjì láàárín, pé méjì yẹn àwọn ò lè fún mi, pé kí n mọ bí mo ṣe máa get ẹ̀. Mo dẹ̀ ní pé kò sí wàhálà. Olóòtú, nígbà tí mo get call tó pe nọ́mbà yẹn fún mi, mo tẹ 080 kíníkan kíníkan, bóyá gbé full nọ́mbà yẹn wá nìyẹn. Mo bá click lórí ẹ̀, ló bá di girlfriend inú àwọn ọmọọṣẹ́ mi. Kò tẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ tán, kò tẹ̀ kí n sọ̀rọ̀ ẹ̀ ló ṣùgbọ́n sọ pé òní fi nọ́mbà yìí pè mí mọ́ ni, nítorí kò sọ nìyẹn.
Ah, girlfriend kó bá boyfriend ẹ̀.
Má fi èmi lágbájá, ta ni ó fi nọ́mbà yìí pè ẹ́? Ló bá ní ó bá dárúkọ boyfriend ẹ̀, Táyọ̀. Ah, ok, máa nǹkan tó fẹ́ mọ̀ náà nìyẹn. Ní bá lọ bá ọ̀gbẹ́ni ṣùgbọ́n lóò ló lówó lówó kí mi tó lè mú èmi ordinary hotel staff tí mo gbérù gbèsè yẹn. Bàbá, tó bá fẹ́ ṣe nǹkan tó tọ́, a lè ṣe náà. A lè ṣe. Tí èmi gan fún ẹ̀ bá fẹ́ wẹra ẹ̀ mọ̀ pé ọwọ́ òun mọ, ẹsẹ̀ òun mọ, òun gan fúnra ẹ̀, ó yẹ kó ti jáde wá, kó ti fún òun ní guideline bó ṣe lè rìnrìn yẹn tẹ́bí ti máa fi lọ smoothly. Tí ó bá lẹ́bọ̀ lọ́rù, tó bá fi láìní ẹ̀ lẹ̀ kọ́ trace ẹ̀, bàbá ẹ̀ mọ̀ pé àṣírí pọ̀ ju nǹkan tá à ń sọ yìí lọ.
Pé tí ò bá lẹ́bọ lẹ́rù, wọ́n yẹ kó fi line ẹlẹ́ẹ̀kan trace ẹ̀.
Tó bá lẹ́bọ̀ lẹ́rù. Yes, ìgbà yẹn bá mọ̀ pé níta tí ẹ̀ ń sọ yìí, ó kéré nǹkan tó wà nílẹ̀.
Ah.
Ó kéré gan.
Bẹ́tẹ̀ ẹnìkan náà ló tún jáde tó sọ pé bọ́n ṣe ń pariwo Wùmí pé kó wá sọ̀rọ̀ yẹn pé kò dáa. Ẹ gbọ́, ìyẹn ń kọ́?
Irú ròǹbòrò ni. Tẹ bá wo ẹni dáadáa tí ò bá ṣe láti inú ìdílé wọn, á jẹ́ náà wọn ọ̀rẹ́ ẹ̀. So because kò sẹ́ni tó mọ̀ wá with his or her right senses tí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí nínú family ẹ̀, tá food harm, tá ní kó máa lọ báyẹn. Kò sí. Kò sí.
Ìyàwó olóògbé.
Òun náà kó jẹ́ number one àtẹ́kọ́ kọ́rọ̀ ẹ̀ má balẹ̀, tó mọ irú nǹkan tó ṣe òun, tó mọ irú nǹkan tí ọkọ òun bá nìkan tí kò bá tètè pa. Tó jọ gàdí kò jọ gàdí, bàbá ẹ wọ̀ ọ̀rọ̀ pọ̀ mẹ́.
Bọ̀tẹ̀ ṣé a lè ọ̀rọ̀ ilé ayé ìga àdìtú àdì ọ̀rọ̀ náà tiẹ̀ ti fẹ́ máa ta kókó báyìí. Ṣé kí la wá lè sọ pé ó lè le tó bẹ́ẹ̀ láàrin Wùmí àti Mohbad tó fi lè máa di ó fẹ́ pa mí, ó fẹ́ pa mí, tó bá pa mí ò ní sinmi? Ṣé obìnrin lè torí pé ó nífẹ̀ẹ́ ọkùnrin míì kó pa ọkọ gangan, àbí kí ni ká pè túmọ̀ gbogbo eléyìí náà torí Ọlọ́run?
Ẹ sà, àwọn bàbá wa ti parí ọ̀rọ̀. Ṣé nínú gbogbo ẹ̀yà níláyé Yorùbá, mo respect wọn gan. Wọ́n ní obìnrin tó bá yan àlè, tí ò bá para ẹ̀, á pa ọkọ. Nǹkan méjì ló attach mọ́ kú Mohbad. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
One, Wùnmí pẹ̀lú issue ọmọ, ìyẹn aside. Secondly, Mohbad pẹ̀lú property, ìyẹn lọ́tọ̀. Wọ́n mọ̀ pé gbogbo property tí ó ní, ṣe wọ́n pé nkí ẹ̀ family Wùnmí ló wà.
Ó di méjì. Bá a ṣe gbọ́ náà nìyẹn.
Then ọmọ náà tí awuyewuye wá pé àlàyé Mohbad ló ní, Mohbad kọ́ ló ní, oníkù ló mọ̀ọ́kà. Tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad kọ́ ló ní ọmọ yẹn, Wùnmí mọ̀. Ó dọ̀ mọ̀ pé ó pẹ́ bóyá tó bá fight ọ̀rọ̀ yẹn, ó pẹ́ ó yá, táṣìírí bá padà lọ tú tí Mohbad sì wà láyé, empty lòun ń lọ, kò sí anything fóun. So kí ni next line of action? Ká mú kúrò lọ́nà. But ọ̀hún wa mọ̀ pé mi ò sọ pé òun ní o.
Bẹ́ẹ̀ ni, ẹ kàn ń fi ọ̀rọ̀ ṣàkàwé ara wọn.
Àkànwé ọ̀rọ̀. So pé bàbá mú kúrò lọ́nà láì mọ̀ pé tá bá fa gbùrù, gbùrù á padà máa fa gbó.
Gbòòrò á padà fagbó.
So nǹkan méjì tó attach mọ́ ọ̀rọ̀ Mohbad nìyẹn. Nǹkan méjì tó attach. Èmi jẹ́ mú ìwà yìí, exit mi ò kí ń tàn mí jẹ. Tó bá ṣe DNA ọmọ ẹ ní ìsìn, bá a ṣe ń sọ̀rọ̀ pé wọ́n lọ ìdíra ìpàdé pé bóyá wọ́n wá dé pé àti lọ ṣe DNA o. Wọ́n wá fẹ́ ṣe DNA, ìyá tó bí Wùmí ò ní síbẹ̀, family mi ọkọ̀ ò ní síbẹ̀, lẹ́yìn Wùmí nìkan, bàbá Mohbad nìkan, àti nínú àwọn influential tí wọ́n ń jà fún Mohbad, not in this country, from outside, representative méjì kan wà nǹkan ṣe.
Tó jára àta.
Bẹ́ẹ̀ ni, representative méjì láti ta tí wọ́n fight fún Mohbad yìí, àti Wùmí àti bàbá Mohbad, àwọn mẹ́rin yẹn nìkan la fẹ́ mọ̀. Àfẹ́gbẹ́ kọ́ lọ ṣé nìkan pé result rẹ̀ no Naija la wà. So ìgbà yẹn la máa mọ̀ pé lóòótọ́ ọ̀fẹ́ afẹ́ mọ òdodo ọ̀rọ̀.
Àsìkò kan wà tí wọ́n gbé rìsọ́ọ̀tì kan jáde pé wọ́n ti ṣe DNA, tí wọ́n ní wọ́n ti ṣe, tọ́jà sọ pé Mohbad ló lọ́mọ ni ó gbé jáde, yẹn ń kọ́?
Bàbá Wùmí wà ń bẹ̀, yóò bàbá Mohbad wà ń bẹ̀,
Rárá, kò sí bẹ́ẹ̀.
ìyá Mohbad wà ń bẹ̀.
Rárá, àgbọ̀ pé wà ń bẹ̀, a kàn gbọ́ pé wọ́n lọ ṣé ń bì kan, bá a kàn ṣe gbọ́ nìyẹn.
Àpò ara wọn náà ṣe sí, àpò ara wọn ni. Kò sí, kò yẹ òjò ní, ìyẹn ò jẹ́ níwò. Ibi tí Nàìjíríà bí Nàìjíríà ṣe bàjẹ́ tó yìí, àti ìdàgbàsókè kẹ́nìkan máa scam wa lọ. Irọ́. So àgbà.
Ok, ní kúkúrú èdè, kí wàá ní ìmọ̀ràn tẹ́lẹ̀, kí ni ìmọ̀ràn tẹ́lẹ̀ fún gbogbo àwọn tó ń jà fún Mohbad àti gbogbo àwọn tó ń fẹ́ ìdájọ́ òdodo? Ìmọ̀ràn wo lè lè fún everybody báyìí ká tó máa lọ lórí ètò?
Ìmọ̀ tí máa fún gbogbo wa ni pé tèmi náà kára mọ́ ni pé ká bẹ àwọn ọlọ́pàá kí wọ́n jọ, kí wọ́n follow right step. Kọ́ má rò pé wíwì torí agbó pé ìyá Mohbad, ìyá Wùnmí ex police officer ni, kọ́ má fi gbòye ṣe wíwì, kọ́ lọ ní right path. Ibi investigation tó yẹ kán ṣe, gbogbo àwọn tó ń mú yẹn, a mọ̀ pé lóòótọ́ fine, wọ́n ń ṣiṣẹ́ wọn, but Wùnmí kan fún ẹ̀ tó jẹ́ ìyàwó olóògbé, she has to be thoroughly investigated. Kẹ́mi kan máa pè kó máa rojọ́ no, àwọn nǹkan kan wà tẹ́ pé belongings Wùnmí tí a lè access technology. So ìyẹn ló máa ká nílùú òyìnbó la wà ní ẹ̀sà gbogbo kan tá à ń sọ yìí.
Láàrin 24 hours àti rídìí ọ̀rọ̀ náà, àti rídìí ọ̀rọ̀. Ordinary complete fingerprint Wùnmí lásán, gbogbo iṣẹ́ ti parí, ó ti parí. But níwùrà Nàìjíríà, ìwọ̀nba ká bá lè ṣe, fóònù mi kò gbà á, fóònù Mohbad níbi tó bá wà, ẹ gbé jáde, ẹ access everything, ká mọ bó ṣe ń lọ. From there, a máa mọ bí bóyá lóòótọ́ o, ikú Ọlọ́run ló pa Mohbad o, bóyá lóòótọ́ o. And then DJ tí Mohbad ṣẹ̀ṣẹ̀ tó ń lò, wáyé tó jẹ́ pé òun náà ránṣẹ́ kó tó dé wọ́n ní pé Mohbad ti kú, wáyé tí wọ́n rán ẹlòmíì iṣẹ́? Ẹ ò gbé DJ outsider ni, àwọn insider ló wà nílé, ẹ wá outsider iṣẹ́ kó tó dé, ẹ ti sí ọwọ́ yín.
Ok, a jẹ́ pé a tún máa tẹ̀wájú lórí ẹ̀gbà yẹn.
Alright sir, ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o, ẹ ṣeun, ẹ kú o. Tó ẹ̀yin yẹn, gẹ́gẹ́ bí bọ̀dá yẹn ṣe sọ ẹ́ pé wọ́n sọ pé ó ti pẹ́ táwọn ti ń wá ìfọ̀rọ̀wérọ̀ ìkó ti wáyé. Tẹ́lómìnà ẹlòmínà lè ló ń fẹ́ interview ká fọ̀rọ̀ wà lẹ́nu wò bọ̀, tá a bá ti gbé ní tẹ́ fẹ́ sọ yẹ̀ wò, tá a rí i pé ó ṣìṣe díẹ̀, bọ̀dá yìí ti wà lẹ́nu ẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, bọ̀ kò sáàyè, kò sáàyè. Òun lẹ ti gbọ́ yẹn, ó dẹ̀ kù sọ́wọ́ gbogbo ẹ̀yin yẹn wa. Ojú wo lè fi wò? Kí ni nǹkan tẹ́ rí sí nǹkan tẹ́ sọ? Ẹ ṣé gan ni tẹ́ ń tẹ̀lé wa. Justice for Mohbad, orí ọwọ́ yẹn la ṣe wà. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, á tún pàdé.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.